All this that you are seeking for is freely. If your spiritual life comes late.
Acts of Apostles 1 and verse 8 says, you shall receive power.
Iṣẹ́ àwọn àpọ́sítélì wípé ẹ̀yin ó gba agbára nígbà
Ṣùgbọ́n
You shall receive power
tí ẹ̀mí bá bà lé yín.
ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín,
when the Holy Spirit has come upon you, and you shall bear witness in Jerusalem.
Agbára yẹn bẹ nínú yín bẹ́ẹ̀ bá ti jẹ́ kí èèmọ̀ bà lẹ́yìn agbára máa dìde.
ẹ sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerúsálẹ́mù
Ẹ máa ṣe lẹ́rìí mi Jerusalem, gbogbo Judea, Samaria.
àti ní gbogbo Jùdíà àti ní Samaria àti dé òpin ayé.
Agbára ló ní sọ pé mo ní ìdí agbára.
Mo ní ìdí
Say it, I need power.
Tágbára bá dé o máa ṣe tó tẹ́nìkan ò ṣe rí.
If that power should descend or rely on you, you will do what someone has ever done before.
You are just struggling.
Ó kàn sáà ń tiraka ní. Ó ń tiraka.
Ẹnìkan lọ fún dájú mo lọ join group
Someone told daddy, "Daddy, I want to join a group." That person happened to be a pastor.
group yẹn.
And when you join that group,
Ó fún yín lọ́pọ̀tunity láti máa travel.
it gives you opportunity.
Nígbà ń sọ gbogbo ẹ̀.
And he began to mention it.
Mi ì sí Jésù torí yẹn.
Daddy said he's not serving Jesus because of that.
He serve Jesus because
Torí yẹn ni mo ṣe ń sin Jésù.
ẹ fẹ́ travel ni.
Don't you want to travel?
Mi ò fẹ́ travel.
I don't want to travel. To travel.
Àwọn míì dẹ̀ ń wá lóyìnbó.
Some people are trying to travel and I don't want.
Ṣé ẹ ti travel rí?
Have you ever traveled before? I said no.
Ṣé ń gbàdúrà rẹ̀?
I'm just praying for it.
Ohun tó wà ó máa wá ẹ tó bá ní Jésù.
What you don't run for, he will run for you, as in he will run towards you.
Tí agbára Ọlọ́run bá dìde láyé rẹ̀, ó ṣe tó ṣe.
When you have Jesus. If the power of God rises in you, you will do what someone has never done before.
When I was teaching you before I travel, I told you ó ti yẹ ká ti ní department ní church.
Nígbà before I travel, mo sọ fún yín pé ó yẹ ká ti ní ẹ̀ka in our church.
Tí ẹ̀mí má bá dé,
If the Holy Spirit descend, I want to hear the heavenly vision.
ó yẹ ká lè tọ́ka pé lọ bẹ́ẹ̀ báyìí.
We should be able to point and go and meet so so person.
A mọ̀ pé tó bá sọ tẹ́lẹ̀ Ọlọ́run ló ń sọ.
That we know when he prophesies, that is from God.
Ó yọ̀ǹda rẹ̀.
But you never surrender yourself. You never surrender yourself.
Ó yẹ ká ti ní àwọn wòlíì
We're supposed to have prophets
tí ẹ̀mí Ọlọ́run tòótọ́ tó gbénú ẹ̀.
that have the Spirit of God truly in their life.
Pé tọ́rọ̀ kan bá rú ẹ lójú,
That if you are confused with anything, I say, don't come to me.
má wàá bá mi. Má bá mi.
Don't come to me.
Lọ bá Dèjì.
Go and meet Deji.
Ní kí lọ́lọ́run sọ.
Ask him what God has said about this.
Ó ṣe rí láyé àwọn àpọ́sù.
That was how it was in the days of apostles.
Ọlọ́run ò ní fún mi gbogbo ẹ̀bùn ó máa pín in.
God will not give me all the gifts. He is going to share it all.
Ó lè fira rẹ̀ lè wo ló wá nílẹ̀ ní.
So now that you did not surrender yourself, what do you have?
Ó yẹ kó sọ pé ẹnìkan ní stroke.
They're supposed to be okay. Someone has a stroke.
Pé lọ bá lágbájá.
Say, go and meet so-so person.
Lọ bá lágbájá.
Go and meet so-so person.
Ẹni kó pray.
Tell him to pray for him.
Tí stroke àdé disappear.
And the stroke sickness will disappear.
Bá kan bẹ ní
There is a man in Aramoko Ekiti.
bàbá Ọmọ́túndé.
Omotunde, Baba Omotunde.
Bàbá Ọlá sọ pé àwọn ogun tó bá ti le tí agbára ẹ̀ mọ́ inú òun ò ká lóun máa ń rán lọ́dọ̀ Ọmọ́túndé.
Baba Lola said, any tough situations, tough battle that he could not conquer, he will send them to Baba Omotunde.
Ẹ lọ bá Ọmọ́túndé.
Go and meet Baba Omotunde.
Òun ni búdòsà.
He's the bulldozer.
Ẹ̀sìn ẹnìkan tó wà tí bàbá láàánú tó rí gáà.
So that means there's somebody that Baba Lola also regard.
And this man they are talking about bricklayer.
Ọmọkùnrin tí wọ́n bàbá tó lè sọ̀rọ̀ yìí, ọmọ ọ̀mọ̀lé ni, bricklayer tó mọ̀lé.
Kí ni mo pè? Ṣùgbọ́n agbára Ọlọ́run bá gbé.
But he is full of the holy power of God.
Tó bá jókòó síbi, according to the issue, ẹni tẹ́ ẹ máa jókòó gbọ́dọ̀ fún ní gap débi fẹ́ǹsì o.
If you sit down on the spot, gẹ́gẹ́ bí ìtàn rẹ̀ tá gbọ́, people that will sit is closer to him must give him gap closer to that fence.
Bí bẹ́ẹ̀ kọ́ iná tó ń jáde lára rẹ̀ máa pa yín.
Without that, the flame of fire be coming out from him will kill you.
Táwa ló máa dedicate ara ẹ̀ nù yín.
Now, who will dedicate himself among you?
Táwa Jésù láàárọ̀, táwa lọ́sàn-án, táwa lóru.
That will see God in the morning, in the night, and in the evening.
Daddy ṣe mi ní iṣẹ́ mọ́.
Daddy, won't I work again?
Rárá wàá máa ṣiṣẹ́.
No, you will work.
Ṣùgbọ́n nínú ọkàn rẹ̀, Jésù àti gbàgbọ́.
But within you, Jesus will have taken over.
Ẹgbẹ́ o ò ní lè ṣe láì pray.
You won't be able to do without praying.
O ò ní lè ṣe láì study.
You won't be able to do without studying.
O ò ní lè ṣe láì wá.
You won't be able to do without seeking him.
Àwọn tó bá farabalẹ̀ wá wọ́n máa rí.
Those that come, that get time for him, they see him.
All the time, Jesus is above everything.
All the time. Jésù ga ju ohun gbogbo lọ.
Tí màá lè sọ pé ẹ lọ bá lágbájá.
That I will be able to say, go and meet so so person.
Pé wọ́n sọ pé wọ́n ní di 1 million.
And that they said they need 1 million.
Èló ló pè?
How much do you call?
1 million.
1 million.
Lọ bá dé.
Go and meet Ade.
Ṣé àwọn kan wà tó lọ máa dà financially?
There are some people that God will bless financially.
Ẹ jẹ́ n sọ fún ẹ.
Let me tell you, in the church,
Ní church, a lè lówó bákan náà.
we cannot be as rich equally.
Are you getting me?
Show ye
Ní tó pa church, who is in charge finance?
what kill church?
Those that God have placed in terms of finance,
Tí Ọlọ́run torí ìjọ bless.
that God blessed because of the church, they are mad ones.
Wèrè ni wọ́n. Kí ni mo pè wọ́n?
They are the mad type.
They are so selfish.
Wọ́n
Àwọn máa selfish.
yan ìmọ̀tara ẹni nìkan.
God bless them because of them.
Ọlọ́run ò bùkún fún wọn torí àwọn nìkan.
Ó kàn yàn wọ́n ní bẹ́ẹ̀ yín ní financier.
God only choose them that you are the financiers.
Bí Ọlọ́run ti máa ń pín ní church, á fa àwọn kan
That is how God shared in the church. He draw some people.
máa finance church.
You will be financing the church.
Á dẹ̀ bẹ̀rẹ̀ tí owó sí wọn.
Then he begin to push money to them.
Á bẹ̀rẹ̀ sí tí owó sí wọn.
Begin to push money to them.
Á dẹ̀ kọ́lé kìíní.
They will build the first house.
Wọ́n á kọ́ kejì.
They will build the second house.
Wọ́n á kọ́ kẹta.
Build the third one.
Wọ́n á kọ́ kẹrin.
Build the fourth one.
Wọ́n á kọ́ karùn-ún.
The fifth one.
Wọ́n á kọ́ kẹfà.
The sixth building.
Títí wọ́n á fi.
We have stroke.
Because the money is not for them, for Jesus.
Torí pé owó yẹn ó sọ fún Jésù lówó yẹn wà fún.
Once they cannot spend it for Jesus, devil will come in.
Tí wọn bá rẹ̀ ti lè ná fún Jésù, Sátánì á wọlé.
Ẹ̀yin wọlé fẹ́ di godly financier.
How many of you want to become the gospel financiers?
Ẹ má tanra yín.
Don't deceive yourself, please.
Sẹ́ni tó láwọn lè ṣe godly financier.
Can a selfish man do be? A selfish man cannot be.
Ẹni tó láwọn ò lè ṣe o.
A selfish man cannot do.
Ẹ̀yin tẹ́ volunteer ara yín tẹ́ fẹ́ di godly financier, ẹ wá tó sọ.
You volunteer yourself.
No, I'm not joking.
You want to become gospel financier.
I'm not joking.
Come and stand here. Eléyìí ò ṣe ṣeré ṣeré.
I'm not joking. I pray for you. God give you money. You don't spend it for God, you finish. Ẹ rò pé mo Ọlọ́run fún ẹ gbogbo yín náà lè fẹ́ di God. Táwọn fẹ́ di wòlíì.
Everybody.
Báwo yín fẹ́ di financier? Táwọn ló fẹ́ wòlíì.
Who will become prophet? Who want to become prophet?
Ta ló fẹ́ divine healing? Ó lè ní yín. Tí wàá jẹ́ gbogbo yín lè fẹ́ ṣe. Una be thief ni. Ó sì wá jẹ́ gbogbo yín fẹ́ ṣe fẹ́. Ó kẹta ló fẹ́ di full time pastor. Ó ká lè yà, ó ká rẹ̀. Ká rẹ̀. Ah, ìwọ wòlíì ni wọ́n tẹ́lẹ̀. Wòlíì ni ọ́. Ẹ tẹ́lẹ̀ fẹ́ di financier gbọ́wọ́ sórí.
You want to become the financial gospel financial pillar? Place your hand on your head.
Mi ṣeré sẹ́yìn láti èmi.
I'm not joking. And from today.
Ilẹ̀kùn irú owó tí ò sí rí á bẹ̀rẹ̀ sí sí.
Amen.
Ẹni lọ́kàn pé God first.
Sir, make sure you have it in your mind that God, Ọlọ́run làkọ́kọ́.
You hear me?
Jẹ́ kó máa yé ọ.
God first.
Ọlọ́run làkọ́kọ́.
Ẹ̀yin máa travel abroad nínú.
Amen.
Not because of you, because of God.
Kò ń ṣe torí tirẹ̀, torí Ọlọ́run ni.
Sẹ́wọ́n àwọn ministry kan ti produce àwọn ọmọ
Where some ministry they produce some children that travel abroad.
tí wọ́n travel abroad. Àwọn ọmọ tí wọ́n produce náà ló lọ ń launch branch wọn l'abroad.
It was those children that they produce that are launching them in abroad.
Àwọn àfowó wọn rent ibi tẹ́ máa lò.
They will use their money to rent a place to use.
Àwọn á bẹ̀rẹ̀ ministry.
They will start the ministry over there.
Ẹ̀fọ́ lọ fún ẹ lówó ká ní the common 100,000 tí wọ́n dẹ̀ ní 1 billion dẹ̀.
We bless you, we need 100,000 and you have 1 million, 5 million, you cannot give.
Yọ fọlọ́run pé gbogbo nǹkan náà fẹ́ ṣe lágòdò ẹ lọ ṣe.
And you cannot give it to God that all that they need to do in Agodo and take.
Owó ìwà lọ́wọ́ ẹ̀.
And you have the money.
Wá o dẹ̀ believe nínú kó máa lọ máa fowó mu, máa fi mu fearless, máa fi mu energy drink.
You believe it. Amen.
Nigeria will rise again.
Amen.
Better time will come.
Amen.
Amen.
Ọmọ bàbá Ẹtì tó wá sí Nàìjíríà ní 1927.
That is that song to that Baba they mentioned.
He was a missionary from UK.
Wọ́n jẹ́ missionary láti orílẹ̀-èdè UK wá.
Came to Nigeria in 1927
Ní 1927 wá sórílẹ̀-èdè yìí.
and he was doing evangelism.
Ó wá ń ṣiṣẹ́ ìhìnrere.
We have opportunity to meet with her.
A ní àǹfààní pàdé.
The only daughter she brought to Nigeria
Ìyẹn ni pé ọmọbìnrin kan ṣoṣo tí wọ́n mú dání wá nígbà tí wọ́n ń bọ̀.
when he was coming. Bàbá ti kú sí, ìyàwó wọn náà ti kú.
Though the man is dead, the wife also is dead, and they were buried in Elisha.
Iléṣà náà dẹ̀ sin wọ́n sí. Gbogbo ọjọ́ ayé wọn ìrere náà fi ṣe.
All the days of their life they used to serve Jesus.
Ọmọ kékeré tí wọ́n á gbé wá Nàìjíríà nígbà yẹn.
That little baby they brought to Nigeria then, that years,
Màmá náà ti wọ 97. Ó ní òun sọ pé òun ò ní fẹ́ ọkọ láyé.
she said she have decided not to marry life, that she will marry to Jesus.
Ní Jésù lọ́kọ òun. Gbogbo ọdún màmá ìrere ló fi ṣe.
Mama served God all the days of her life.
Ó dẹ̀ raise àwọn ọmọ tó pọ̀
And she raised many children that are pastors today.
tí wọ́n ti di pastor. Ó ní
Said she wants to serve her God with her father.
Wá ti dàgbà.
And she's old now.
Ó wá ń sọ ìran tí bàbá rí
She was all the vision her father saw before the father died.
kí bàbá tó kú. Ní bàbá sọ pé mo rí Nàìjíríà.
He now said, Baba said he saw Nigeria, that everybody was cursing this country.
Gbogbo ayé ń ṣépè fún Pé corruption wá pọ̀ rẹ̀.
And there was corruption everywhere.
Nàìjíríà wá ní orúkọ burúkú.
Nigeria now has bad names, labeled with bad names all over the world.
Lẹ́ẹ̀kan náà.
But all of a sudden, the administration,
Ìrere wọlé. Ó gbilẹ̀.
a gospel comes in and expand and take.
Wá láti orílẹ̀-èdè gbogbo.
Everybody now comes from different countries to enjoy Nigerian profit.
Nàìjíríà sì máa wà òkè.
Yeah.
Ee tí bàbá òun kọ́kọ́ rí ló ń ṣẹlẹ̀ lọ́wọ́.
That it is the